Ó wà nílẹ̀. Àwọn olórí wa ni wọn ò jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Àwọn ni wọn ò jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Gbogbo àwọn ọmọ wa ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ló yẹ kó máa lọ. Wọn ò jẹ́ kó lọ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. Ilẹ̀ Yorùbá bá dá dúró, ẹ ṣáà ní bí bàbá wa wọ́n láwọn ṣe ṣe. Bàbá wa wọ́n náà gbìyànjú fún wa. Ṣé a lè ṣe wọ́n ni? A lè ṣe. Àwọn tí wọn ò lè jẹ́ ká ṣe. Àwọn tí wọ́n wà lókè náà fìyà jẹ wá. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, hospital ọ̀fẹ́ tí bàbá wọn náà ṣe fún wa. Ṣé a lè ṣe mọ́ ni? A lè ṣe náà. Àwọn tó wà lókè ní òjò tó wa lọ́wọ́. Tó bá jẹ́ pé ilé tí wọ́n ta ilé sanwó lọ́yọ̀ ká lọ máa gba ìtọ́jú lókè òkun. Nígbà tó bá tún ilé ṣe, wọ́n á lọ ká lọ tún àṣẹṣe. Bàbá mọ iye nǹkan tí wọ́n ní lókè òkun, wọ́n á ní fẹ́nu kù wọ́n. Tó kọ̀ wá ní pé àníṣe ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Gbogbo àwọn Yorùbá ló jẹ wá lógún yẹn. Ẹbí inú wọn bá ta ilẹ̀ wọn, ìbọn wà sàlẹ̀ o, àbá wà sàlẹ̀. Wọ́n lọ́ fẹ́ fi ta torí wọ́n ṣe pé torí wọ́n ṣe fi ìbọn àti àdá sí ìsàlẹ̀. Gbogbo àwọn tó ń ta irú káàkiri, tàbá wò wọ́n dáadáa, wọ́n fojú sọ ilé wa ni. Wọ́n fojú sọ ilé wọn, ti wà nínú pé o. A máa ṣe ààbò tó péye nílẹ̀ Yorùbá. A máa ṣe ààbò tó péye, a máa ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo nípa bàbá wa ṣe ṣe láyé àtijọ́, ẹ̀yin ìyá mi láyé àtijọ́, tẹ bá kú, tẹ bá fi bá yín lẹ̀ látàárọ̀ sílẹ̀ nígbà àárọ̀ ọjọ́ kejì, kò sẹ́ni tí ò dé bẹ́ẹ̀, àti gbọ́dọ̀ gba wòlíì sí i torí pé kò sáàbò ni. Tí ààbò tó péye bá wà, wọn ò lè ṣerú ẹ̀. Àwa ti dá dúró, àdàbà dá dúró. Irú ìyà ò lè ṣẹlẹ̀ ní ìjọba ilẹ̀ Yorùbá. Bàbá dá dúró torí ẹ̀yin ìyá wa, ẹ dákun, abẹ̀yìn ni, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Ẹ máa rántí bàbá wa MC Abíọ́lá. Ẹ rántí bàbá fojú bàbá wa MC Abíọ́lá ní tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má tẹ̀lé wọn o, ẹ má tẹ̀lé wọn o.
A máa
Àwọn ọ̀nà pa
Ọ̀pọ̀ Abíọ́lá, ẹ má tẹ̀lé wọn, ẹ má tẹ̀lé wọn. Àwọn ọ̀nà pàwọ́ pọ̀ Abíọ́lá, ẹ má tẹ̀lé wọn.
Àlọ́ sí kú lọ ní níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Bàbá wa Akíntóyè ó sọ̀rọ̀ ìgbòho fún wa. Lóòótọ́ ni wọ́n mú ẹjọ́ wá fún
Alága ló pè mí. Hey, DJ! DJ, DJ, alága ló pè mí, wọ́n ti pè mí.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí lọ́wọ́ rẹ̀ bàbá wa kò tún fún ìlú.
Mọ́mí, ó yẹ sọmọdé fẹ́ sọmọ kọ́ lè gbọ́.
Yorùbá nation! Yorùbá nation!
No going back.
Yorùbá nation!
No, no, no.
A fẹ́ dúró di àwọn a fẹ́ dúró di àwọn èèyàn wa tí wọ́n wà ní Kútọ̀ tí wọ́n bá wa bì báyìí. So ẹ jẹ́ ká bọ́ sẹ́gbẹ́ kan, ká fi àyè lẹ̀ fáwọn onímọ́tò kan máa lọ. Káwọn èèyàn wa tó wà ní Kútọ̀ wọ́n bá wa bì báyìí. Yorùbá nation.
Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Àní rí wàhálà, àní rí dààmú lágbára Ọlọ́run. Ibi tá à ń gbé ilẹ̀ òmìnira tá à ń wá yẹn lágbára Ọlọ́run ló lè máa nípa wa. Ẹ jọ èyìnbó tá à ń sọ yẹn àfẹ́ mọ́. Ẹ jẹ́ káwọn ìyá lọ́jà wa gbogbo wọn kọ́mọ tá à ń pariwo lé lórí gbogbo. Orílẹ̀-èdè Yorùbá, wọn ní Yorùbá láàfẹ́. Òun la fẹ́. Ẹ ti gbọ́ sà. Ẹ jọ orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ìgbòho!
Òòṣà! Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ẹ̀yin ìyá wa, ẹ mà lè má mọ̀ sí ká fi jáde. Níjáde tá a jáde lẹ́yìn. Àníṣe àwọn ọmọ Yorùbá a fẹ́ dá dúró, a dẹ̀ ti dá dúró. Torí pé kí ni ẹ̀ amalgamation wa ó ti expire. Nǹkan tí wọ́n bá sáìn táwọn bàbá ńlá wa sáìn ó ti expire. Wọ́n ní a lè dá dúró. A fẹ́ dá dúró lórílẹ̀‐èdè Yorùbá. Ìyà tó fi ń jẹ wá yìí ti tó. Ikú àwọn tí wọ́n ń pa wá yìí ti tó gẹ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní oko Abẹ́òkúta. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dábàá ìjọ tó yẹ Ọlọ́run. Ẹ̀yin ìyá wa, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Tí wọ́n bá sọ fún yín pé kí lẹ fẹ́?
Orílẹ̀-èdè Yorùbá.
A fẹ́ kúrò ní location 4.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
A fẹ́ kúrò ní location
Wọ́n ní Fúlàní bọ̀ lọ́ndà, ọlọ́pàá láńdà láyà.
Tí wọ́n fi ráṣẹ̀ wà ní èyí tó sì àjọ wá yóò tó jẹ́. Ẹ jẹ́ káwa Yorùbá dá dúró. Ẹ̀yin ìyá mi, ebi ò lè pa wá o. Tí wọ́n bá sọ pé ẹ̀ kí la fẹ́ fi ṣe, nǹkan tá fẹ́ fi ṣe wà ní àwọn ní òjò tó wa lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá dá dúró, gbogbo ẹ̀mí ò tó wa lọ́wọ́. Ẹ wọ àwọn bàbá wa wọ́n lọ́wọ́. Wọ́n ṣe é gbàyà bí wọn ò ṣe é. Wọ́n ṣe nà án. Kí wọ́n fi ṣe ṣe pé wọ́n fi ṣe. Tí ẹ bá tẹ̀lú ìkẹ́lẹ́ lẹ́yìn 2,000 náà ta sìmẹ́ǹtì, ẹ̀ lè ra jáde ni. Ẹ lè ra sìmẹ́ǹtì yẹn, ẹ lè ra jáde ni. Ẹ mo ṣe ra sìmẹ́ǹtì lábẹ́òkúta. Ẹ mo ṣe ra sìmẹ́ǹtì tó ra sìmẹ́ǹtì káàkiri. Ṣùgbọ́n bàbá dá dúró lórílẹ̀-èdè Yorùbá, àwọn bàbá kan tètè tọ́jú ara wọn. Ìgbòho òòṣà. Òun ló jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn yìí wà ní oko, wọ́n wà ní igbó tí wọ́n ń pa wá. Ó ní ẹ̀yin bàbá mi, ó ní ẹ̀fọ́ pẹ̀lú wa.
Yorùbá national anthem.
Yorùbá national anthem.
Èmi nípa àṣà máa tán fẹ́ dúró de àwọn èèyàn. Àwọn èèyàn ń bọ̀ láti èmi ní Kútọ̀, ẹ̀ka dúró de òǹkọ́ join wa, ká join papọ̀. Ó yá, Yorùbá national anthem.
Ìfẹ́ wa fọ̀lẹ́ wa fún ilà ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa mà ní pé bàtí bẹ́rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹta máa lè pa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòkò dára. Ọ̀rọ̀ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àwọn kan ń pariwo ń sìn, ẹ jẹ́ kí Yorùbá ṣe é, ẹ jẹ́ kí Yorùbá ṣe é. 8 years tí Ọbásanjọ́ ti ṣe, ẹjọ́ kí ló mú bọ̀ ń bẹ̀? Ẹ̀yin èèyàn wa, ilé tí foundation ẹ̀ ò bá ti dá. Ẹ̀yin èèyàn wa, ilé tí foundation ẹ̀ ò bá ti dá, ó better ká wó ká tún kọ́. Ẹ̀yin èèyàn wa, ilé ìdí kọjá
Àwọn tó tún padà lẹ́yìn ọ̀rọ̀.
Eléyìí ti kọjá bò. Ẹ má jẹ́ kí á fi ẹ̀sìn bá everything jẹ́. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn bá gbogbo ẹ̀ jẹ́. Ìkan náà láwọn ní Mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti kan. Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀ sí. Ẹni sùúrù jàre, ẹ kó ṣàlàyé nǹkan tó ṣe àwọn ará tó ń jáde. Ẹ̀lò àtẹ̀sìn Mùsùlùmí àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, ìkan náà jọ ni wá. Àwọn kan sọ pé kò kàn wọ́n, kò kàn wọ́n. Ẹjọ́ ìgbà tó wọnú ṣọ́ọ̀ṣì lọ lọ́wọ́ ọ̀sìn, ẹjọ́ tó kàn wọ́n àbí òkàn wọ́n? Ẹ jẹ́ kí gbogbo wa dìde sí kinní, kì í ṣe nǹkan tó ń fa ká máa wojú lásán wò ó. Eléyìí ti kọjá ẹ̀sìn, eléyìí ti kọjá àpò. Ẹ jẹ́ sọ fún yín, kí Tinubu tó wá wọlé, wọ́n ti develop system tí wọ́n ní fi ní jẹ́ kó rí ṣe. Ẹ better ká para wálẹ̀ ẹ̀sìn. Ẹ̀yin bàbá wa, yín ìyá wa, ilé tí foundation ẹ̀ ò bá ti dáa, ẹ jọ kí ló yẹ ká ṣe? Ó yẹ ká máa lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ní àbẹ̀wò? Ó yẹ ká wo ní ká tún kọ́. Ìta ń pè nation, ó ní àwa tá a lédè kan náà, tá a ní àṣà kan náà, tá a ní ẹ̀sìn kan náà, tí ìròrí wa jọ bákan náà, àwa la lè jọ máa gbé. Kò better, kò dá kí a máa gbé láwùjọ àwọn ẹranko. Àwọn ẹranko yìí náà ń lead wa náà. Ẹ jọ̀ọ́, kí Tinubu bá wọlé, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ fi ṣe vice president? Ṣé òun ṣe Haúsá náà ni àbí Ìgbò? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká lórí wa náà. Ẹ jọ̀ọ́, tó bá tún wọlé, ẹ jọ̀ọ́, lẹ́yìn 8 years, ẹ jọ̀ọ́, ta ló tún kàn? Ìgbà tá a ti ń sọ pé èmi ló kàn, èmi ló kàn, ìyẹn èmi ló kàn, ìyẹn túmọ̀ sí pé a ti pín orílẹ̀-èdè yìí already. Ẹ jọ̀ọ́, lẹ́yìn 8 years àbí 4 years, àwọn Fúlàní náà sọ pé àwọn ló kàn. Ẹ jọ̀ọ́, ẹ mọ iye ìyà tá a jẹ nígbà yẹn ni. Ẹ jẹ́ ká rórí wa, iye èèyàn wa náà. Eléyìí ti kọjá ẹ̀sìn, ó ti kọjá àṣà, ó ti kọjá àṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò lélẹ̀ láti jí o. Tí gbogbo kí ni ìbá ṣẹlẹ̀ tán, kò sẹ́ni tí ó lọ sí jọ́sìn, kò sẹ́ni tí ó lọ sí mọ́sálásí, kò sẹ́ni tí ó lọ sẹ́ni wíẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká gbára wálẹ̀. Ogun bí àwọn Israẹli ṣe gbára wọn kúrò ní Egypt, ṣáà ti gbàgbé ni? Israelite, Ọlọ́run pàṣẹ fáwọn Israelite kan jáde kúrò ní Egypt ni. Yẹ̀yìn eléyìí, Egypt wà, Israel wà, gbogbo ẹ̀ ò parẹ́ ìyàwó kan. Tó bá ti di wípé ìyàwó ọkọ àti ìyàwó ìgbà wọn cooperate láàrin ara wọn, tí a bá tún wọn ká, ìkan náà àwọn méjì á para wọn. Tẹ́fẹ́ kí Fúlàní pa yín tán ni? Àsìkò ní ilẹ̀ yìí ká ti jí o. Tí bọ́ọ̀bù bá dún lẹ́nu ìwẹ̀, kò sẹ́ni tí ó dúró sínú church. Tí bọ́ọ̀bù bá dún lẹ́nu ìwẹ̀, kò sẹ́ni tí ó dúró sínú mosque. Ẹ yẹ ká jí, ẹ̀yẹ ọmọ Yorùbá, àsìkò lélẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, à ń fi àsìkò yìí sọ fún yín pé ilé ti yá o. Ẹ máa wo nǹkan tó ṣe fún wa ní Ọ̀wọ̀. Ẹ wò ní ìsìn, àwọn ṣọ́ọ̀ṣì èmi, wọ́n ṣe bá tẹ̀ ń gbé ìbọn lọ sí ṣọ́ọ̀ṣì. Àwọn mọ́ṣáláṣí yìí, wọ́n ń gbé ìbọn lọ sí mọ́ṣáláṣí ni torí pé kí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí pa wọ́n ní ṣọ́ọ̀ṣì, wọ́n pa wọ́n ní mọ́ṣáláṣí. Ǹjẹ́ ó kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyẹn ni gbogbo wọn fi sọ pé àyíká jẹ́ káwa Yorùbá dá dúró, ẹ jẹ́ dá dúró, ebi ò lè pa wá o. Gbogbo àǹfààní tó wà nílẹ̀ Yorùbá la máa ṣe fúnra wa. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ táwọn bàbá wa Awólọ́wọ̀ ti ṣe níjọ́sí, ṣé a lè ṣe mọ́ nísìnyí? A lè ṣe náà. Ṣé bá bàbá wa ló ṣe ká fi lé wa lọ́wọ́ ilé ẹ̀kọ́? Yorùbá Yorùbá anthem, please. Yorùbá anthem. Yorùbá anthem.
Kàgbéga, kàgbéga, kàgbéga káyé rí. Ìgbàgbọ́ wa mà ní pé láti bẹ̀rù làbọ̀ wá. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jàrá. Ìfẹ́ kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àti tó dára. Ọmọ Oòduà dìde.
Ní kíákíá.
Òòṣà.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Òòṣà.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Òòṣà.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ládéládé, ẹ̀yin ọmọlúwàbí Yorùbá, ẹ jẹ́ fara gidi, ẹ jẹ́ dìde, ẹ jẹ́ sọ fún wọn pé Yorùbá Nation la fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ní kíákíá.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́ o. A ò fẹ́ wọn, a ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
Nítiwa Yorùbá Nation la fẹ́ o. A ò fẹ́ wọn, a ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Nítiwa Yorùbá Nation la fẹ́ o.
Yorùbá.
A ò fẹ́ wọn, a ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́.
A máa rí flag wa láìpẹ́ láì jìnnà.
Bẹ́ẹ̀ni.
Flag Yorùbá máa dúró láìpẹ́ láì jìnnà.
Ẹ jẹ́ kó máa yé wa.
A ti kúrò ní lóko pápá wa.
Àwa ti kúrò lóko ẹrú o, tó bá dẹ̀ wọ́n kẹ́ dúró sílẹ̀.
A ti kúrò lóko ẹrú.
Àwọn òsínlẹ̀ Nàìjíríà mọ́, àwa ti dá dúró o.
Àwọn ọmọ Yorùbá.
Orílẹ̀-èdè Yorùbá làwa wà, Yorùbá Nation.
Yorùbá Nation.
Wọ́n ti dá dúró.
Yorùbá Nation.
Àwọn ọ̀gá.
Àsìkò ti tó e. Àsìkò ti tó e. Àsìkò ti tó e. Àsìkò ti tó e. White government house la wà yóò tó e. Àsìkò ti tó e. Àsìkò ti tó e. Ọmọ Yorùbá. Àsìkò ti tó e. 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 Àsìkò ti tó. Àsìkò ti tó. Oh yes. Yorùbá láwọn ọmọ Israẹli nínú Íjíbítì Nàìjíríà. Eh? Ọ̀rọ̀ Yorùbá Nation. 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 Ẹ wọ àwọn èèyàn lẹ́yìn lọ. Àwọn ilé wa mọ̀ wọ́n kàn máa sáré tẹ̀lé wọn máa fi wọ́n lẹ̀. Wọ́n kàn máa ṣẹlẹ̀ lẹ́yìn àlè àwọn mọ́tò rẹ̀ ti sá wájú. Ẹ̀yin òpònú lẹ́kìtì, Mo gbọ́ pé 180 ni wọ́n ń tepo lọ́dọ̀ yín. Ẹ wo kẹ́tọ́ ń tepo níbi bí yìí lábẹ́òkúta. Abẹ́òkúta la wà yìí o. 165 ni wọ́n ta bí táyọ̀ olórí burúkú yín tún fẹ́ lọ́mọ dìbò. Lórí tẹ́ dúró lórí ọ̀rọ̀ epo yìí kan pé kán tẹ̀lé epo yín padà. Ẹ̀yin yẹn jẹ́ kórí yóò pé ẹ̀yin ará Èkìtì. Ó fẹ́ tàkẹ́jì o, ó fẹ́ tàkẹ́jì. Ó ní mo fi ràn yìí Èkìtì 180 ni wọ́n ń tepo, àwọn kan ń ta 190. Bọ̀ nísìnyí ẹ pé 165 la rí lókun State ní. Ẹ sì fẹ́ lọ máa dìbò jẹ́ pé orí yóò pé. Ẹ má bínú láti sọ bẹ́ẹ̀. Ẹ má bínú pé mo bú yín. Ẹlẹ́ tún para yín lánàá, àwọn kan ló tún kú lánàá sí. Orí yín náà sì pé sí wàhálà. 180 náà ṣe kó lé ní lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà jó díẹ̀. Sunday lè ní. Still at Abẹ́òkúta.
Ó yá, ẹ ká pa, ẹ ká pa, ẹ pa, ẹ pa. Ẹ̀ẹ́n wà lẹ́nu kan pa òde ṣe bí mugun. Ọ̀yá ọ̀yá á ní ká pa.
Ṣé Fúlàní náà ni?
Ayé àyà Fúlàní. Bàbá ń ṣe kámbà yìí wá ni wà lẹ́nu kan pa.
A ní àrèpò díẹ̀ láti tó gbéra ni sẹ́yìn yẹn máa bá wa ká lọ.
Wọ́n náà fẹ́ tà sí ibi ṣé ẹyin kíní wọn ò lè tó bì báyìí ni.
Kí ló dé ló ń ṣe báyìí gan-an?
Àwọn gàdà. Àdúgbò tẹ́ kó sí.
Aló wa mọ́tò. Ẹ bá wá sẹ́yìn kó tà sí jẹ́.
Ẹ mọ́dọ̀ àwọn tí.
Wàhálà wọn pọ̀, àwọn náà
Àwọn náà lọ sọ pé bíbá iná máa ti tà
wọ́n lè tó ibẹ̀ yóò ní tó ṣe wọ́n ti dá sí jẹ́rẹ́tọ̀ òun ní wọ́n dá sí.
Dasi dasi.
Ẹ̀kọ́ tó wà lórí mọ́tò.
Dasi.
Wọ́n dá sí ẹ má ìfọ́n báyìí ló kọ́ sí lára.
Dàkí.
Wọ́n mú àrọ́ wáyé.
Táwọn wà.
Tani ke mìíràn sọ̀rọ̀ náà lè yí jáì.
Àtọ̀kọ́ lẹ jẹ́ wọ́n ra yín bọ̀. Ó yá fún mi kọ̀ fún mi dáa.
Àwọn akọ́lá kẹbẹ lélẹ̀.
Kí ló á mú?
Ẹ má paná mọ́ o, ó wà náà. Ó yẹ ẹ fún jẹ. Ẹ dúró. Ó pẹ́ tó báyìí. Ẹ fún jẹ.
Tẹ̀mọ́lẹ̀, tẹ̀mọ́lẹ̀, tẹ̀mọ́lẹ̀.
Ẹ kó tẹ jẹ́ ẹ kó tẹ. Ẹ̀yin dírẹ́fà ní kọ́ ní sùúrù fún wa.
Gbogbo ẹ̀yin èèyàn wa, a kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, a kí yín o. Jíjáde tá a jáde lónìí, àkọ́kọ́, a jáde nítorí bàbá wa MK Abíọ́lá láti fi ṣe ìrántí June 12. A dẹ̀ fẹ́ sọ fún yín pé àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá a ti dá dúró o. Ọmọ orílẹ̀-èdè Yorùbá àwa ti dá dúró. Àwa ti kúrò ní ìjọba amúnisìn. Amalgamation wa ti expire. Gbogbo ìwé àwọn tí bàbá wa sign níjọ́sí fàtọwọ́bọ̀ ó ti expire o. A fẹ́ dá dúró, a dẹ̀ ti dá dúró. Gbogbo yín pátápátá, a fẹ́ dá dúró. Ẹ̀jẹ̀ dákun torí tọlọ́run. Tí wọ́n bá bèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́, ẹ sọ fún wọn pé orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
Yorùbá nation
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
ní kíákíá,
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
ní kíákíá,
Orílẹ̀-èdè Yorùbá.
ní kíákíá. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà ilé ti yá. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà Iléyá. Bí ọkọ̀ bá mọ bí ká ó lọ, ṣe bóyá ká padà sílé. Ẹ̀dá ọlọ́pàá tí ó lọ, ẹ̀dá lọ́kọ̀ mi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà ilé ti yá. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà ilé ti yá. Bí ọkọ̀ bá mọ bí ká ó lọ, ṣe bóyá ká padà sílé. Ẹ̀yà ọlọ́pàá tí ó lọ, ẹ̀dá ká lọ gbòmí lákàná.
Àwọn ọmọ Yorùbá, a fẹ́ dúró, a fẹ́ dá dúró, a ti dá dúró, a fẹ́ kúrò nínú ìjọba amúnisìn.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà ilé ti yá. Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe, ó ti mú wa kúrò ní ìjọba amúnisìn.
Bí a kò bá mọ bí a ó lọ, ṣe bóyá ká padà sílé.
Gbogbo nǹkan táwọn bàbá wa sà níjọ sí, ó ti ẹ̀sáyà o.
Ẹjọ́ ọlọ́pàá tí ó lọ, ẹ̀ka lọ́gọ́rì làkàná.
Nàìjíríà constitution ló ti dòkú.
Iléyá, Iléyá o, Iléyá,
1999 constitution ló ti dòkú.
Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá, ilé ti yá.
Ó ti dòkú. Ó ti dòkú.
Iléyá ọmọ Odùduwà Iléyá.
So nítorí ẹ̀ làwọn máa ń lo emergency fẹ́ dá dúró.
Bí a kò bá mọ bí a ó lọ, ṣe bóyá ká padà sílé.
Kọ́ńtàkùn láyé ẹ̀. Ètò ìjọba ṣe àwọn amúnisìn yẹn pé Fúlàní ṣèjọba lé wa lọ́jọ́ pípẹ́.
Ẹjọ́ ọlọ́pàá tí ó lọ, ẹ̀ka lọ́gọ́rì làkàná. Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
Ẹ sọ pé gbogbo wa ti ìkókó bẹ̀.
Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
Wọ́n ti wá wá wọ̀nyí.
Bí a kò bá mọ bí a ó lọ, ṣe bóyá ká padà sílé.
Wọ́n á gbé wa lọ́mọ lọ.
Ẹjọ́ ọlọ́pàá tí ó lọ, ẹ̀ka lọ́gọ́rì làkàná.
Wọ́n tún gba ransom lọ́wọ́ wa. Wọ́n bá gba ransom lọ́wọ́ wa.
Ilé ti yá.
Wọ́n á tún fi lọ ra ìbọn.
Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
Wọ́n tún máa fi pa àwọn ọ̀tá wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́?
Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
Ẹ sọ fún wa pé Yorùbá nation lẹ fẹ́.
Bí a kò bá mọ bí a ó lọ, ṣe bóyá ká padà sílé.
Ẹ sọ fún wa pé ẹ fẹ́ dá dúró.
Ẹjọ́ ọlọ́pàá tí ó lọ, ẹ̀ka lọ́gọ́rì làkàná.
Àlẹ́ fẹ́ dá dúró. Ẹ sí àwọn Fúlàní mọ́. Gbogbo ọmọ Yorùbá, dá dúró.
Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé ti yá.
A fẹ́ dá dúró.
Ilé ti yá.
Ẹ sọ fún wa pé jẹ́ Yorùbá ti pọ̀ jù.
Ilé ti yá ọmọ Odùduwà ilé ti yá. Bí a kò bá mọ bí a ó lọ, ṣe bóyá ká padà sílé.
Bákan náà, ẹ fẹ́ dá dúró ẹ sọ fún wa ìyàwó ìjọba Yorùbá tó ní ọmọ aládé ni wá.
Ẹjọ́ ọlọ́pàá tí ó lọ, ẹ̀ka lọ́gọ́rì làkàná. Ilé ti yá.
Gbogbo nǹkan la ní.
Iléyá ọmọ Odùduwà iléyá.
A ní àlùmọ́ọ́nì tó dára, a ní góòlù, a ní gbogbo ẹ̀.
Iléyá, Iléyá ọmọ Odùduwà ilé
Ṣùgbọ́n Yorùbá wà bá tẹ̀sẹ̀ Yorùbá àti Yorùbá kí la fẹ́ ṣe?
Padà sílé. Ẹ̀dá kan sílẹ̀ ẹ̀dá lọ́gbọ̀n ìlàkàdá ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá.
Ẹtí pé kí la fẹ́ ṣe? Àwọn lọ́wọ́ wọ́n fẹ́ ìtọ́sí, wọ́n fún wa nílé ẹ̀kọ́ ọ̀fẹ́, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́
Bí a kò bá wọ́n bí àwọn gbogbo ká padà sílé ẹ̀dá sílẹ̀ ẹ̀dá lọ́gbọ̀n ìlàkàdá ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá ilé ti yá ìléyà ọmọ Odùduwà ilé ti yá.
ọ̀fẹ́ èdè ilé tààlẹ̀ wọ́n fún wa lọ́nà wọ́n fún wa lọ́nà àwọn èèyàn wa wọ́n wà lókè òní méjèèjì wọ́n
Bí a kò bá wọ́n bí àwọn gbogbo ká padà sílé ẹ̀dá kan sílẹ̀ ẹ̀dá lọ́gbọ̀n ìlàkàdá ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá ìléyà ọmọ Odùduwà ilé ti yá.
máa wọn kó níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà nílé ìwé wọn lè wá lé tó bóyá Fúlàní máa pa wọn. Ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá ilẹ̀ wa fẹ́ dá dúró, bàbá dá dúró, á bá wọn nílé ìwé ọ̀fẹ́, àfẹ́ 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 máa fi ṣe wà.
Bí a kò bá wọ́n bí àwọn gbogbo ká padà sílé ẹ̀dá sílẹ̀ ẹ̀dá lọ́gbọ̀n ìlàkàdá ìléyà ọmọ Odùduwà ilé ti yá. Bí a kò bá wọ́n bí àwọn gbogbo ká padà sílé ẹ̀dá sílẹ̀ ẹ̀dá lọ́gbọ̀n ìlàkàdá ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá.
Wọ́n ti fún wa ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, àníṣe ètò wà bẹ̀ ni pé ètò ààbò ọ̀fẹ́, ètò ààbò ákárí wọn, á pa wọ́n lẹ́yìn, á pa wọ́n lọ́la.
Ẹ olú ẹ̀kọ́ tó ṣe tó balance lẹ́ẹ̀kan torí àwọn tó wà lẹ́yìn lọ.
Ẹ̀rí gbóhùn wá sẹ́yìn, ń wá sẹ́yìn.
Ẹ olú ẹ̀kọ́ yẹ kó gùnkè rárá. Ó tó wálẹ̀.
Ìléyà ìléyà ọmọ Odùduwà ilé ti yá. Bí a kò bá wọ́n bí àwọn gbogbo ká padà sílé ẹ̀dá ìléyà ìléyà.
Ètò ààbò wà. Ẹ̀lò nígbà kan tí ẹ̀yin ìyá wa tẹ bá tajà lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ fi ọjà yín lẹ̀, ẹ lọ sùn. Kò sí nǹkan tó máa ń sọ. Kò sí nǹkan tó máa ń gbé ọjà yín lọ.
Àbí báwo? Títí kan ló ti lọ pa wọ́n ní láti
Ẹ ló gbogbo ẹ̀yin èèyàn wa. Ìdí tá a fi jáde ni pé àwọn ọmọ Yorùbá ti dá dúró. A sí lábẹ́ àwọn amúnisìn mọ́. Torí pé kí ni pípa tí wọ́n pa Yorùbá ti pọ̀ jù. Wọ́n ti pọ̀ jù. Wọ́n pa wọ́n ní mọ́ṣáláṣí. Wọ́n pa wọ́n ní ṣọ́ọ̀ṣì. Wọ́n pa wọ́n ní mọ́ṣáláṣí. Wọ́n pa wọ́n ní ṣọ́ọ̀ṣì. Wọ́n pa gbogbo àwọn èèyàn káàkiri. Ẹ wo nǹkan tó ń ṣe fún wọn lọ́wọ́. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. À ń sọ fún yín, olè tó para wò ó mọ̀ wá para ẹ̀dẹ. Gbogbo ẹ̀yẹ èèyàn wa, ẹ jí gìrì, ẹ sọ fún wa pé ẹ bá wọn ṣe mọ́. Ẹ sọ fún wa pé Yorùbá nation, àníṣe orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, òun lẹ fẹ́, orílẹ̀-èdè Yorùbá, òun lẹ fẹ́, aláwọ̀ Yorùbá, afẹ́dádúró àdé ti dá dúró.
Ọlọ́run ti mú àwọn kan ní kọ́ bá pẹ́. Ọlọ́run ti mú wọn ní kọ́ bá pẹ́. Ọlọ́run ti mú àwọn èèyàn kọ́ bá pẹ́ o.
Wọ́n lọ mú àwọn kan ní
Ọlọ́run ti mú àwọn kan ní kọ́ bá pẹ́ tó ń bọ̀ wá sábẹ́òkúta o.
Àwọn ènìyàn bá èrò tó gbé ìgbà lóde òní dájú àrà káàkiri lọ́wọ́. Ìgbádùn la wà, Yorùbá nation ló kó bẹ̀.
À ń bèrè wa pọ̀ kan ẹwà ọlọ́kan wa kan ní. Àjẹ́ o, àbáyọ̀jà, àbáyọ̀jà o. Yorùbá nation là ń fẹ́. Àdẹ̀ ti dúró, Yorùbá nation ti dúró. Kí lẹ fẹ́ sọ fún wa? Ṣé tí bàbá pa wá ìṣẹ́kù yẹn ká dá dúró ni? Àwọn ti dá dúró. Mẹ́ta ni wá, kọ́níkálukú máa lọ tiẹ̀. Kọ́níkálukú lọ, tí Yorùbá lọ, káwọn tó kù lọ, káwọn tó kù lọ. Tí wọ́n bá sọ fún wa pé bóyá ìyá máa jẹ Yorùbá, ìyá ilé sábà Yorùbá ẹ̀dá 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 sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. A ní nǹkan tá a máa fi tọ́jú ara wa, wọn ò gbé tó wa lọ́wọ́ ni o. Wọn ò gbé tó wa lọ́wọ́ ni. Wọ́n mú gbogbo ẹ̀.
Everybody wọlé báyìí. Wọ́n lọ mú àwọn èèyàn kan lẹ́yìn.
Àsìkò ti tó, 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 àsìkò ti tó. Yorùbá nation ẹ̀jí kìrì, àsìkò ti tó. Yorùbá nation ẹ̀jí kìrì, àsìkò ti tó. Àsìkò ti tó láti máa lọ, àsìkò ti tó. Ọmọ Yorùbá, àsìkò ti tó. Láti dádúró, àsìkò ti tó. Yorùbá nation afẹ́ máa lọ, àsìkò ti tó. Gbà wá lọ́wọ́ òkú, àsìkò ti tó. Ọlọ́run abẹ́ ọ̀, àsìkò ti tó. Ọmọ Yorùbá nation yìí lọ́wọ́, àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó. Nàìjíríà ti tó pín, àsìkò ti tó. Yorùbá nation àti fẹ́ máa lọ, àsìkò ti tó. Ọmọ Yorùbá fẹ́ máa, àsìkò ti tó. Ọba tó bá máa ń lọ yìí nínú oko ẹrú ní jìbìtì nígbà tó kó bára ọ̀sán líle láti fẹ́ mọ́ mi lọ́jọ́ ọjọ́ sí. Ó dáwọ́ agbára sórí òkun pupa, òkun pupa ní ọjọ́ ìjà. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá lọ. Olúwa bá wọn jọ sí. Bàbá ìwọ la gbójúlé. Bàbá ìwọ la fẹ̀yìntì. Ìgbà bàbá fi lé ọ lọ́wọ́ kì í bọ̀. Àwọn bàbá lé ọ lọ́wọ́ kì í máa yí fàyà. Ojú ọmọ gbọ́dọ̀ ti wá ọ bàbá. Bàbá tí wọ́n lọ́wọ́ rẹ̀.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ṣe ìtẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ní o. À ń ṣọmọ àlè. Ọmọ kan ni wá. Ìwọ tó bá jẹ́ ọmọ àlè ló máa rí wa, ló máa gbé jákò wá. Ìwọ tó bá jẹ́ ọmọ àlè orílẹ̀-èdè Yorùbá tí ò ṣe ọmọ Yorùbá tó jẹ́ pé ọmọ àlè ní ẹ́, tó jẹ́ bí àwọn Fúlàní ṣe ń pa àwọn tó máa fún wa lóúnjẹ nínú oko àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, ó jẹ́ ṣèkọ́ tí ò dá fún wọn, ó jẹ́ ìlú agbára lé wa lórí ní òkè l'Àbújá nílẹ̀ pápá bẹ́ẹ̀ pé òkun ló máa dì ibẹ̀, wọ́n máa fi ṣe bá tún fi dì ní láàsì tó yẹ pé bóyá ṣe bẹ́ẹ̀ ó tẹ́ ògùn wa lọ́rùn ló máa rí ọmọ tó ní òun ọmọ Yorùbá nation tájọ́ ń ja ìjàgbára yìí ló máa sọ pé báyìí ní fún un àti tó máa bá a jà. Àwa gbọ́ àgbọ́ information kan ní wọ́n mú nínú wa, a dẹ̀ máa débẹ̀. Bẹ́ẹ̀ ni tẹ́sán bá ti mú wọn, a máa débẹ̀ ní Ìbàrà immigration, a máa débẹ̀ sísìn, a máa débẹ̀ báyìí, ibẹ̀ là ń lọ báyìí. Gbogbo wa, everybody ẹ̀ ká Gbogbo wa, ìwọ tó fẹ́ pa káàmù pé yóò bára wa, gbogbo là ń ṣe wa là ń bára wa jà.
Ẹ wọnú mọ́tò.
Ẹ jẹ́ ká mọ̀ báyìí bẹ́ẹ̀ yóò bára wa là ń ṣe wa. Ọ̀gá mi, ẹjọ́ ẹ jẹ́ ká débẹ̀. Lọ́ba ní ká lọ ní mélòó kan, wọ́n lè fi wọ́n lẹ̀. Wọ́n mú mi lálẹ́ àná. Ẹ̀ wọ́n làwọn wọn ọmọ kóòtù kan para wọn. Ṣé wọ́n tó ọmọ kóòtù kan para wọn? Ẹ jẹ́ ká débẹ̀. Ìwọ́n tó bá jẹ́ ọmọ ilé Yorùbá nìkan ló kù. Ẹjọ́ ẹ jẹ́ ká débẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀. Ìlọ́jà
Ọ̀rọ̀ Yorùbá nation. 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 Ọ̀rọ̀ Yorùbá.
Collins, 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 o lè tẹ̀lé wọn wọ fly drone ní police station yẹn, fly drone police station yẹn. Kí ló sọ? Police station tí wọ́n ń lọ, fly drone yẹn. Ẹ tẹ̀lé mọ́tò.
Ẹ̀yin èèyàn wa, situation report tó wà ní wípé wọ́n mú àwọn èèyàn wa kan níbì kan, so ibẹ̀ ni gbogbo wa fẹ́ lọ báyìí láti fẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ, gbogbo wa ti ṣe tán àti máa lọ. Dẹ́bàdà, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin èèyàn wa, tún máa darapọ̀ mọ́ yín tá a bá ti dé station. A fẹ́ end broadcast yẹn láti ibi, so tá a bá ti dé station á lọ.
Bàbá yìí ni gbogbo wọn wọ̀. Fìlà tí adé yìí ni wọ́n dé, fìlà tí mo dé yìí ni wọ́n dé.
Ní Jerusalem àti Mecca.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ tún borí pàpà.
Ilẹ̀ wa rò kó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá tó fi di pé ó wá di báyìí lọ́dọ̀ tọ́lẹ̀ ń wọlé tó ń pa wá táwọn èèyàn wà
Ẹ ṣe rí pé àwa la mú
tó yẹ pé ẹ̀sìn látún fi ń bojú tó fi ń ba tiwa jẹ́ báyìí, kí la lè ṣe?
àwa la mú ẹ̀sìn wa, sorry, àwa la mú ẹ̀sìn wọlé táwa fi tẹ àṣà wa mọ́lẹ̀.
Àwa la mú ẹ̀sìn wọlé tàbí tàṣà wa
Àwa la mú ẹ̀sìn wọlé ta fi ń da àṣà
Táwa fi tẹ àṣà wa
mọ́lẹ̀.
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 Ṣé ń gbọ́dọ̀ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run àgbàlagbà?
Kò yẹ ká tẹ àṣà wa mọ́lẹ̀. Kò ṣe kí ẹ̀sìn ó borí àṣà wa.
Kò yẹ kí ẹ̀sìn borí àṣà.
Borí àṣà wa. Ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀. Tí ò bá sáṣà, wọn ò lè bí wa o.
Now, daddy, ohun tí ẹ sọ ni pé gẹ́gẹ́ bí bishop, a primate for that matter, world renowned man of God in Nigeria, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Yes. Yes. Yes.
So ohun tí ẹ sọ ń sìn ni pé ó di dandan ká wá bá ṣe máa gbé àṣà wa dìde padà.
Àti àṣà wa àti ẹ̀sìn méjèèjì la máa mú mọ́ra tó máa jọra wọn.
A ò gbọ́dọ̀ fi àṣà pa ẹ̀sìn lára.
A gbọ́dọ̀ fi ẹ̀sìn
A lè bẹ̀rẹ̀ sí ẹ̀sìn pa àṣà
A ò gbọ́dọ̀ fi ẹ̀sìn.
àgbà àṣà
lára.
That is Operation Nehemiah.
lára. Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ọwọ́ kan kọ́lé lọ. Wọ́n fi ọwọ́ kan mú ìjà ogun dání.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So kí gbogbo ọmọ Yorùbá nísìnyí kọ́ máa fọwọ́ kan kọ́, kọ́ máa fọwọ́ kan mú ohun ìjà.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé nígbà tí wọ́n mú Jésù pàápàá, tí Peter fi idà tó fi bẹ́ etí,
Ìdà ọmọ àlùfáà.
ó ní pé kó kí idà yẹn, kó kí bọ kò padà ní.
Bọ́ àpò àpò padà.
Kò sọ pé sọ́nù, kò ní kó sọ́nù o.
Daddy, àwọn kan ní pé wọ́n ní kẹ́kọ̀ọ́ mi again sir. Bàtà mú Jésù, kí lẹ sọ?
Mo nígbà tí wọ́n mú Jésù tí wọ́n sì pàpà.
Yes sir. Bẹ́ẹ̀.
Ẹ Peter,
Ìkànnì àwọn disciple ẹ̀.
Ìkan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀,
ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀kọ́ Peter ní ó mú idà, ó fi bẹ́ nìkan létí lára àwọn tó wà mú.
Peter, ok. Ó fi bẹ́ ọmọ àlùfáà létí.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni ó wá sọ fún wípé kì í ṣe ìgbà tí ó máa ní ìdí idà yẹn lélẹ́yìí o, ó sì máa ní ìdẹ̀. Kò ń ṣe ní ìsìn ló máa ní ìdẹ̀. Mú idà yẹn, ó máa ní ìdí idà yẹn.
Dàtí Jésù náà fọ́ sí pé wọ́n máa ní ìdí ìdà.
Ó máa kò ń ṣe nísìn, ìwọ ṣe jẹ́jẹ́ nísìn torí kí nǹkan tí a kọ sílẹ̀ kó lè di mímú ṣẹ. Wá mú idà yẹn kó ti bọ àkọ ẹ, kó ti bọ̀. Kò sọ pé sọ̀dà yẹn nù àbí kó lọ mú sí abẹ́ kìíní kan.
Kó tọ́jú idà yẹn pamọ́, wòlíì Ọládélé ló sọ̀rọ̀, kó tọ́jú idà yẹn pamọ́.
Kó yẹ pamọ́.
Àwọn agbọ́ Jésù náà wà ń
Torí pé ńgbà tí ìjà yẹn bá bẹ́lẹ̀, á lè rí idà yẹn lò.
kò sọ pé kò sọnù.
Bẹ́ẹ̀ ni ó máa lo idà yẹn, kò ní kó sọnù.
Kò ní kó sọ dànù, ọlọ́jà sọ dànù o,
Ṣùgbọ́n àwọn kan dé, wọ́n ní ká sọ
Ẹ
àní sọ dànù.
ìdànù kúrò nínú ẹ̀sìn.
nǹkan tó gbà lọ́wọ́ wa nìyẹn tá a fi lè tẹ̀síwájú.
Wọn ò ní yàn wá jẹ ńlẹ̀ Yorùbá. Àwa ò lè gba ohun tí ò bá tọ́ láàyè.
Bẹ́ẹ̀ ni.
Tó ti bẹ́ẹ̀, ohun tí bàbá ń dà láti páàsì nìyẹn. Èmi wòlíì Ọládélé tẹ́ ti mọ̀ lánàá tí kì í ṣe ìjẹta. Mò ń sọ fún yín pé Yorùbá Nation máa dúró. Ó dẹ̀ ti bẹ̀ sí
Amen.
No going back.
kò dẹ̀ sẹ́ni tó máa lè yẹ.
Ajé.
Tó bá lò ó máa yẹ.
No! No, no, no.
Yorùbá nation, no going back.
Ẹ jẹ́ ká máa lọ ẹjọ́. Ọ̀nà bíbà láṣẹ máa ń dá.
Ó yá, ó yá, ibi báyìí ni o, ilé Abíọ́lá.
Ṣé wọ́n ti lọ níbo náà?
Tàbá gbé mi dé sálẹ̀ rẹ̀. Wọ́n wà sálẹ̀. Ẹ̀rù ti bà á.
Ẹjọ́, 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 ilé bàbá wa Aníkúlápó Kútì òun la wà yìí. Bàbá wa ọmọ Yorùbá dáadáa, ọmọlúwàbí Yorùbá.
Wá fúnlẹ̀ wá orílẹ̀ ìbí wa.
Padà ó yẹ ká interview ẹnìkan.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè mú.
Ọjà ilé Fẹlá ní ilé Fẹlá Aníkúlápó Kútì, ilé rẹ̀, iwájú ilé wọn ni a wà yìí.
Ìgbàgbọ́ wa wà lókè láti dẹ́rù bàbá mọ́.
Àwọn tó kọ́kọ́ lọ pass message yìí, wọ́n pass.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
We have to respect.
Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú ọ̀pọ̀ ire àti tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ òde adúláwọ̀.
Orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin èèyàn mi, ìyá wa Ransome Kuti, Fúnláyọ̀ Ransome Kuti, òun ló kọ́kọ́ ja ìjàgbara lóbìnrin ní ilẹ̀ Yorùbá.
Ní kíákíá.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni,
Ìgbà tó bá wọn fà títí títí, kí ni wọ́n ṣe?
wọ́n sọ lórí àdàbọ̀ àwọn ìjọba náà láì wọn.
Wọ́n ti jù sílẹ̀. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Àwọn ìjọba lójú àwọn ìjọba kò ní sọ̀tò àwọn ìjọba mọ̀jẹ̀mọ̀jẹ̀ ẹ kúrò lábẹ́ wọn.
Àwọn ìjọba yìí náà ní ìjọba tó kọ́kọ́ 419. Àwọn náà ní Fẹlá Ransome Kuti, àwọn kan ló fà á.
Wọn náà ní o.
Àwọn iná ló fà á.
Ìjọba mọ̀jẹ̀mọ̀jẹ̀ ẹ kúrò lábẹ́ ìjọba mọ̀jẹ̀mọ̀jẹ̀.
Àwọn ìjọba mùjàmùjẹ tàbí kọ́ èmi ta ló pa àwọn ìjọba mùjàmùjẹ 419 yìí náà ni.
Ìjọba 419 ẹ kúrò lábẹ́ wọn jẹ́ ká dá dúró kíákíá.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo àwọn bàbá wa tó ti jà àjàgbára lórí ilẹ̀ Yorùbá tí àwọn ológun 419 tó ti pa, ọlọ́ọ̀bá tó bá wa sọ̀rọ̀ kẹ́ gbogbo wọn.
Gbogbo flyers yìí gbogbo wa ó pọ̀ gan. Gbogbo flyers 2,000 mo fún.
Hello, gbogbo ọmọ
Flyer
Ààrẹ pásítọ̀
Yorùbá, àwọn
mo ti rí mọ́tò, mo ti
bàbá ìjọba.
ògbówó lọ́wọ́ èèyàn o.
dá mọ́tò dúró, mo wá lo tẹ́sán, mo ti fẹ́ súnmọ́ ẹ̀ ṣé Mọ́kọ́lá ló wà.
Wọn ò gbowó fún ọkọ tó máa ṣe nǹkan tá à ń ṣe yìí o. À ń jẹ́ ìjàgbára torí àwọn ọmọ wa, torí àwọn ọmọ wa, torí pé kí ni àwọn Fúlàní wọ́n ti kó àwọn bàbá wa lẹ́rú. Wọ́n tún fẹ́ wá mú àwọn àwa náà lẹ́rú. Ìyẹn la ṣe bọ́ síta. Àwọn ò bá láìṣe o. Àgbowó, àgbàṣọ̀pá mẹ́rin, àgbàṣọ̀pá márùn-ún, àjáde lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ Oòduà.
Ẹ lè kó bàbá lẹ́nu kẹ́ tó kọ́ mọ lẹ́rú àwọn òní sọ bẹ́ẹ̀ Ọlọ́run ní jẹ́ ọlọ́jọ́ wa pọ̀.
Kò bọ́ sí bẹ́ẹ̀, á lè sí yín.
Àwọn òjìyà mọ́ àwọn òjìyà mọ́ àti kúrò lábẹ́ agídíyà àwọn fẹ́ dá dúró.
Bàbá wa ti sí yìí. Bàbá ti sí yìí.
Ilẹ̀ olóògbé lọ́kùnrin àwọn lọ.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tó bá sọ fún yín láti gbà pé ọmọ
Ráìsì àwọn òjá kókó ráìsì àwọn òjá gàgà ní àfẹ́ gàrí ilẹ̀ rọrùn làwọn fẹ́ fún yín.
Ilẹ̀ Yorùbá lẹ fẹ́ o, Yorùbá ti dá dúró.
Ẹ má ta ráìsì kóńgò kan, ẹ má ta dìríkà ráìsì, ẹ má ta pólí, ẹ má ta fìlà.
Yorùbá ti dá dúró, ẹ fẹ́ bá àwọn èèyàn yín lọ. Ẹ fẹ́ bá àwọn ọmọ yín lọ.
Ẹ má ta gbẹlẹ́dà ayé, ẹ má tẹ́tà ní wọn, ogun tó tà wá ti tán.
Ẹ bá wa sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jẹ́ ká fòfin sí nígbà tí wọ́n tà wá dànù tí wọ́n kó ẹ̀mí wa.
Wọ́n sọ pé tí Yorùbá bá dá dúró, bẹ́ẹ̀ ìyá máa jẹ wá, ìyá lè jẹ́ Yorùbá o.
Wọ́n tà wá, wọ́n tún tà wá tún kó ẹ̀mí wa.
Kò sí ìyá kankan lè jẹ ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká dá dúró, tá bá dá dúró ìrọ̀rùn tó pé eré wà fún wa.
Torí pé kí ni ẹ̀kọ́ tá a máa fi tọ́jú ara wa.
Àsìkò bá wà lórí wa tá bá dá dúró.
Bàbá wa Awólọ́wọ̀ ṣe àwọn tí wọ́n bá bàbá Awólọ́wọ̀ tó bá ṣe nípa kíkọ́ mi náà wọ́n sì ń bẹ láyé.
Ìbẹ̀rẹ̀ sọ̀rọ̀ wá dínkù.
Tó ṣe pé wọ́n á ṣe wọ́n á dẹ̀ bá wa ṣe. Ọpẹ́ pàtàkì náà bàbá wa Akíntóyè, àwọn ọjọ́ tí bàbá pẹ́ àwọn tó bàjẹ́ fún wa.
Ẹ play orin díẹ̀, jẹ́ kán
Ẹ wo gbogbo ẹ̀yin èèyàn wa, tá a bá dá dúró, á ní àkókò pàtàkì pàtàkì ṣe.
Àwọn ti ní bàbá kan
Wọ́n ti pa máìkì ẹ̀.
Àbí Áfíríkà máa. Nàìjíríà jàgàjàgà tó lẹ́yìn. Ṣé Nàìjíríà jàgàjàgà wà bẹ́ẹ̀?
I be African man, original. I be African man, original. Them call you up, make you come chop. You chop small, you say you belle full. You say you be gentleman. You go hungry, you go suffer, you go French. Me, I no be gentleman like that. I be African man, original. I be African man, original. I be African man, original. You dey go your way, you check your way. Somebody come bring original trouble. You no talk, you no want, you say you be gentleman. You go suffer, you go tire, you go quench. Me, I no be gentleman like that. I be African man, original. I be African man, original.
Kuti Heritage Museum.
Africa hot, I like am so. I know what to do here, but my friends don't know. He put in socks, he put in shoe, he put in pants, he put in singlet, he put in trouser, he put in shirt, he put in tie, he put in coat. He come cover all with his heart. He be gentleman. He go sweat.
Ṣé ní Nàìjíríà jàgàjàgà? Báwo ló fẹ́ gẹ̀ẹ́tì orin ẹ̀ rí?
Ìyẹn kan ló yẹ kó jáde.
Òun gangan ló yẹ kó wọlé.
I be African man, original. I be African man, original.
Ẹ má fún wọn tó bá ti fẹ́, ẹ má fún wọn tó bá ti fẹ́. Ẹ má fún wọn jàre. Láì bàbá gan kí tó mọ́lẹ̀. Ok, mo ní. Tí mọ́tò bá gbéra wọn á lọ.
Nàìjíríà kàtàkàtà.
Gàgàgà ẹ̀hẹ́n. Sàkàsàdà. Gbósà gbósà. Ok. Nàìjíríà jàgàjàgà jàgàjàgà everything. Eh? Àwọn yà jáwọ́ sẹ́gbẹ̀ẹ́ náà.
Foundation tí o bá ti ilé, foundation ilé tí o bá ti da, ẹ wò ẹ tún kọ́. Foundation Nàìjíríà ò dáa. Foundation Nàìjíríà ó ti wọ́.
Gbogbo bàtà ń ṣe ẹ̀ sà.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Ah, ó yẹ máa lọ báyìí, ẹ máa forí ẹ lọ. Kúrò ẹ. Ọmọ àbílẹ̀ abẹ́kùnrin yà. Bàbá yẹn ti padà gbá yìí, ó padà gbá àwọn èèyàn wá bẹ̀rẹ̀. Bàbá yẹn ti padà gbá àwọn èèyàn wá bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bàbá mọ́tò rárá dáa yìí nìyẹn. Wọ́n ti ń kọ́rẹ́ tẹ̀mí láti ó sàn sáré burúkú. Ó ti gbá àwọn èèyàn bẹ̀rẹ̀. Ó ti gbá bọ̀bọ̀ àwọn Ee, dúró, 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 dúró náà, dúró.
Ọjọ́ bọ́lẹ̀ kan nù náà.
Dúró.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹ kó dúró. Wọ́n ti sílẹ̀, wọ́n ti sílẹ̀. Wọ́n ti ń kọ́rẹ́ tẹ̀mí látàrọ, ó sàn sáré bọ̀. Kí ló ṣẹlẹ̀?
That's right, yeah, some reality right here. Turn up my microphone. Shit. Shit. What's up, turn my microphone? Shit. Yes, reality. 304. What up?
Ṣé dàbí wà bẹ́ẹ̀?
Ẹ fún wa ní àṣà àti náà ṣé bẹ̀rẹ̀ máa
Ọjà green yẹn, green yẹn.
Nigeria,
Ọjà náà lórí o.
Everything. Nigeria, everything.
Ojúlógún dúdú yẹn náà gbogbo ẹ̀.
Àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó.
Haúsá làwọn wèrè yẹn, àwọn tó kórìí burúkú yẹn lọ.
Àsìkò ti tó. Yorùbá Nation ẹ̀jú. Àsìkò ti tó. Àsìkò ti tó láti máa lọ. Àsìkò ti tó. Ọmọ Yorùbá. Àsìkò ti tó. Láti dá dúró. Àsìkò ti tó. Yorùbá Nation fẹ́ máa lọ. Àsìkò ti tó. Gbà wá lọ́wọ́ òkú. Àsìkò ti tó. Ọlọ́run ọbẹ̀ o. Àsìkò ti tó. Ọmọ Yorùbá Nation ìdánwò. Àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó. Nàìjíríà ti tó pín. Àsìkò ti tó. Yorùbá Nation ti fẹ́ máa lọ. Àsìkò ti tó. Ọmọ Yorùbá fẹ́ máa lọ.
Koiki Media bring the world closer to your doorstep.
Ọba tó bá Ísírẹ́lì nínú oko ẹrú ní Íjíbítì. Nígbà tó kó Fáráò tó dìde, àtijọ́ wọn mi lọ́jọ́ ọjọ́ sí. Ó náwó agbára lórí òkun pupa. Òkun pupa di ẹ̀fọ́. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá lọ. Olúwa bá bàbá ìwọ la gbójúlé. Bàbá ìwọ la fẹ̀yìntì. Ìgbà táwa fi lé ẹ lọ́wọ́ kì í mọ́. Àwọn tàbá lé ẹ lọ́wọ́ kì í mọ yífàyà. Ojú ló lè gbọdọ̀ sí wá ó bàbá. Bàbá tí wọ́n lọ́wọ́ rẹ̀. Bóyá bàbá tètè dáhùn sí.
Ọ̀rọ̀ Yorùbá Nation.
Bàbá mi dáhùn sí.
Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation.
Anthem ilẹ̀ Yorùbá.
Iṣẹ́ wa mọ̀lẹ́ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè wí. Ìfagbọ́ wà ní pé bẹ́rù làbọ̀ mọ́.
Àti
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ká jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, wá sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Ó yẹ sábà máa lọ. Ẹ ṣé o.
Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fi ìbò tàn wá jẹ mọ́ o. Ọdún 4 tí Yorùbá, ọdún 8 years tí Ọbásanjọ́ lò, ẹjọ́ kí ló mú bọ̀ ńbẹ̀? Àsìkò sì nìyí tí atúní Yorùbá kan ń bọ̀. Ẹjọ́ kí Tinubu bá dà rẹ, ta yóò di vice president? Bí ó ṣe Fúlàní náà ni ó di àbí Ìgbò? So the best thing tí foundation yóò bá ti dá, ó better ká wo ká tún kọ́. Ẹ jẹ́ develop Yorùbá Nation, àwa tá a lédè kan náà, tá a láṣà kan náà, tá a rorí bákan náà. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tàn wá jẹ mọ́. Wọ́n pariwo PVC, PVC, PVC. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ̀yin èèyàn wa, COVID-19 sì wá ń ta o. Wọ́n á lo COVID-19 protocol níbi PVC o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kó rí wa pé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa. Yorùbá Nation ó ní solution o. Yorùbá Nation ó ti kọjá ọ̀rọ̀ bò. Èkó náà sọ ó ti kọjá ọ̀rọ̀ bò. Tí Tinubu bá débẹ̀, wọn ò lè jẹ́ orí kankan ṣe.
System tí wọ́n develop Nàìjíríà kò lè fàyè gba ẹni tó bá fẹ́ ṣe nǹkan dáadáa. Kò lè fàyè gba ẹni tó bá fẹ́ ṣe nǹkan dáadáa. Kí ní Tinubu bá di president, ó sure Fúlàní náà ni ó di vice, àbí kí Igbo di vice. Ẹ jẹ́ ká bring constitution yẹn down. Constitution wa ò dá mọ́. Constitution yẹn ò ṣe constitution gidi. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká dúró lé wa lọ́jọ́ ìbò, wọn lè wá pa wá mọ́lé. Tẹ́ bá tún wá lọ lọ́jọ́ ìbò tó tún yìnbọn tó tún pẹ́, òkú ẹ̀ òkú gbé. Tó bá kú òkú gbé, ìwọ ló jáde fúnra rẹ ló fẹ̀rẹ̀ sẹ́ra rẹ rìn fúnra rẹ. Yes na, wọn ò ní nǹkan tó máa ṣe fún ẹ. Àwọn tó pa lọ́wọ́ ọ̀sìn owó lọ́jọ́ fún wọn. Wọ́n ti sọ wá dá látẹnujẹ, wọ́n ti mọ̀ pé tí ìyà bá jẹ wá, wọ́n sọ wá dà dìyẹ. Táwọn bá jáyè apá wa kẹ́jẹ̀ nǹkan lẹ̀, táwọn bá tún ti dáadáa wà, kí lẹ́tùn ṣe ẹ̀tún sáré wá. Ẹjọ́ ṣáàdìyẹ ní ẹ̀yẹ èèyàn. Tẹ́lẹ̀ bá ti ń ṣàdìyẹ, ẹjẹ́ àjòkò lé wa lọ́jọ́ ọ̀pọ̀. Ẹjẹ́ sọ fún wọn pé Yorùbá Nation òní àfẹ́ Yorùbá Nation.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àníṣe tí wọ́n bá sọ fún yín pé kí lẹ fẹ́, ẹ sọ fún wọn pé Yorùbá nation Ẹ sọ fún wọn pé ẹ̀sìn wọn
Orílẹ̀-èdè nation la fẹ́, orílẹ̀-èdè tiwantiwa. Orílẹ̀-èdè Yorùbá lẹ́yìn fẹ́, ẹ ò fẹ́ ìbò mọ́.
ẹ̀sìn wọn mọ́, ẹ̀sìn wọn Fúlàní mọ́.
Orílẹ̀-èdè la fẹ́, àwọn ò fẹ́ wọ́n Nàìjíríà, orílẹ̀-èdè tiwa, olómìnira ilẹ̀ Yorùbá.
Wọ́n kàn ń kówó wa lọ́wọ́ gbó. Wọ́n wà nínú igbó tí wọ́n ń pa àwọn èèyàn wa lọ.
Òmìnira 2022.
Kẹ̀kẹ́ yẹ kó níbẹ̀ wọ́n máa pa àwọn èèyàn wa. Tí wọ́n bá sọ fún yín pé Yorùbá ò lè dá dúró, ẹ sọ fún wọn pé Yorùbá máa dá dúró, kò sí tó ṣẹlẹ̀.
Èsì wo bí àbókí ó jẹ́ farabalẹ̀.
Àti ẹ̀sìn dá dúró, wọ́n tẹ̀ ti dá dúró, ẹ̀ gbọ́ ìkéde.
Yorùbá ti dá dúró, láìpẹ́ láì jìnnà ẹ máa gbọ́ ìkéde. Láìpẹ́ láì jìnnà ẹ máa gbọ́ ìkéde pé Yorùbá ti dá dúró.
Wọ́n máa lálálálálálá láìpẹ́ yìí, ẹ̀ mọ̀ wípé yes, Yorùbá nation àti dá dúró.
Yorùbá ti dá dúró.
Gba orílẹ̀-èdè Yorùbá. Bàbá wọn ní sábà dá dúró wọn lè tó pa wá, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ebi ò lè pa wá.
Ebi ò lè pa wá, àwọn náà wọ́n kó wa pamọ́ tí wọ́n lọ, àwọn náà ni ò jẹ́ kó wá kárí.
Àwọn ebi ó pa. Àwọn
Àwọn náà ni wọ́n kó wa lọ sókè òkun tí wọ́n lọ tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀, àwọn náà ni ò jẹ́ kó yé káwọn ò jẹ́ kó wọ́n kárí.
ẹlẹ́ẹ̀kan má wọ́n ń jẹ bá ṣàdìyà ṣé wọ́n bẹ̀ wá lẹ́kọ̀ọ́ bẹ̀ wá gbà ìyẹn lè tó kọjá. Wọn ò lè dá jẹ́, wọn ò lè dá ṣe. Ta ló sọ bẹ́ẹ̀ fún? Wọ́n máa gba ìwé ká tó wọlé Yorùbá ní tó bá yá lágbára Ọlọ́run. Pẹ̀lú òwò Ọlọ́run, wọ́n máa gba pípà ká tó wọlé Yorùbá torí a máa dá dúró, àdẹ̀ ti dá dúró. Sọ̀rọ̀ mi yé yín, ebi ò lè pa wá o, ebi ò lè pa wá. Ọmọ ẹlẹ́ran ni wá. À ń jẹgun ní ìsìn ìsìnmọ́ tó bá yà ní jẹgun máa bẹ̀rẹ̀ sí jẹran. Ọmọ aláṣọ ni wá, à ń wà kíkà ní ìsìnmọ́ tó bá yà ní wà kíkà mọ́. Wọ́n bá sọ fún yín pé a ní ìyà jẹ wọ́n, ìyà ò lè jẹ wá.
Ìyà ò lè jẹ wá, àwọn náà ni wọ́n fìyà jẹ wá, gbogbo ó tẹ́lẹ̀ tí wọ́n fi tọ́jú wa, àwọn náà ni wọ́n kó pamọ́ tí wọ́n kó lọ sókè òkun tí wọ́n lọ tó tọ́jú ẹ̀ máa àtàwọn ìyàwó wọn.
Máa ṣe fún ilẹ̀ Yorùbá. Torí bàbá wa Awólọ́wọ̀ wọ́n ṣe níjọ́ kìíní àná.
Àwọn bàbá Kútì.
Nítorí bàbá wa Awólọ́wọ̀ tó ṣe tí ò bú lọ́wọ́ kò lè bú ọmọ Yorùbá lọ́wọ́, kò lè bú àwa tẹ̀lé sí lọ́wọ́. Ìgbà Awólọ́wọ̀ lẹ́yìn kà. Tí ilẹ̀ Yorùbá bá gbòmìnira tá bá dá dúró, arábì láti fún gbogbo àwọn ọmọ kéékèèké yìí. Wọ́n á fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Bàbá wa Awólọ́wọ̀ ṣe àbí òṣè, àwọn òfaniṣẹ́ o, àbẹ̀jánu. Bàbá máa fi ṣẹ́ wà ńlẹ̀, àwọn ẹni bí yìí ní òjò tó wà lọ́wọ́. Ọsibítù ọ̀fẹ́ ó máa wà lágbára Ọlọ́run. Àwọn ìṣẹ̀lẹ̀ṣẹ̀ ìfẹ́yà àjánu o. Ilẹ̀ Yorùbá làwọn ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Yorùbá Nation, orílẹ̀-èdè tiwantiwa.
Àwọn àpáṣẹ àtẹ̀sọ̀rọ̀ nípa pátì. Àwọn ìjọba pátì o, wọn ò gbowó fún wa.
Àwọn òfin ìkéde fún ìpolówó ìbò Yorùbá Nation fẹ́ dá dúró, àwọn fẹ́ kọ òmìnira tiwa lọ́tọ̀, káwọn ìṣèjọba wa láyé ara wa.
Àwọn fẹ́ dá dúró.
A ò ṣàṣepọ̀ mọ́ yìí tá a ṣe yìí tó pẹ́.
Àwọn ìṣàkóso bàbá kálukú dúró.
Àwọn ò ṣàṣepọ̀ mọ́ o, àwa ti dá dúró, ó tó gẹ́, ẹ jẹ́ ká relé.
Tí Yorùbá dúró lọ́tọ̀. Dúró lọ́tọ̀. Gbogbo wa afẹ́ ìta ṣe yẹn tó.
Ó ti tó gẹ́, ìyà tí wọ́n fi jẹ wá yìí ti tó gẹ́, ẹ jẹ́ ká kúrò nínú ìyà, ẹ jẹ́ ká dá dúró fún ìgbádùn.
Ó tó jẹ́ ètò ààbò nílẹ̀ Yorùbá ṣùgbọ́n
Ẹ jẹ́ tó tó fún ìgbádùn òmìnira tiwantiwa. Èyí tí wọ́n fi ìyà jẹ wá yìí ti tó gẹ́, kò tó jẹ, kò sí mọ́, kò sómi.
Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní àwọn ẹgbẹ́ wa, wọ́n ti wà ní gbọ́nà nìsín, wọ́n ti lọ́pọ̀ máa bá ká fún pèrè, wọ́n ta ìbọn alálẹ̀ Yorùbá máa pa wọ́n dànù. Pẹ̀lú ògbọ́n lọ, alálẹ̀ Yorùbá pa gbogbo wọn, àbá pa gbogbo Fúlàní tó wà ní igbó, torí pé kí ni ilẹ̀ wa, torí pé kí wọ́n bá wa nílẹ̀ wa ni. Sọ̀rọ̀ mi yé yín, wọ́n bá wa lórí ilẹ̀ wa ni, wọn ò dẹ̀ lè máa fìyà jẹ wá.
Sí ẹ wo talent nílẹ̀ Yorùbá. See this talent.
Àwọn òṣìṣẹ́ ni ìyá o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ̀lé wa, tó bá bẹ̀rẹ̀ pé kí lẹ fẹ́, ẹ sọ fún wọn pé Yorùbá nation.
Yorùbá nation la fẹ́, ẹ̀yin òdìbò mọ́.
Kí lẹ fẹ́?
Yorùbá Nation la fẹ́.
Yorùbá nation la
Yorùbá Nation la fẹ́ ní tiwa. Yorùbá Nation la fẹ́.
Ẹ lọ sọ mọ́tò pọ̀ mọ́tò pọ̀ lẹ́nu.
Àwọn òfẹ́, àwọn òfẹ́ wọn Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́ ní tiwa. Yorùbá Nation la fẹ́ o. Àwọn òfẹ́ o, àwọn òfẹ́ wọn Nàìjíríà mọ́.
Oore sílẹ̀ lẹ́yìn ìpínlẹ̀ Yorùbá.
Yorùbá Nation la fẹ́.
Anthem ìpínlẹ̀ Yorùbá.
Yorùbá nation la fẹ́.
Tó lájọ́ ká títí.
School àwọn bàbá Kútì lélẹ́yìí, àwọn Fẹlá Kútì wọn lélẹ́yìí.
Reverend Kuti, Reverend Kuti Memorial Grammar School. So, Fẹlá la wà yìí o. Reverend Kuti Memorial Grammar School.
Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, no go back. Yorùbá nation, no go back. Ìgbòho ìṣàkóso tẹ̀síwájú. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Yorùbá nation no go back. Ìgbòho ìṣàkóso tẹ̀síwájú.
Amaka. Amaka ń tẹ̀ mọ́ mi.
One, two, three. Mọ ilé ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga wáyé ní. Ìgbàgbọ́ wa mà ní pé láti dárú làbá mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọyọ̀. Ìṣọ̀kan àtòmìnira ní ẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòǹtò dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ òye adúláwọ̀.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ìgbòho Òòṣà.
Tẹ̀síwájú.
Ẹ̀yin ọmọ Yorùbá, a wá láti wá kéde òmìnira ilẹ̀ Yorùbá fún wa ni.
A ti gba òmìnira ńlẹ̀ Yorùbá, a kàn fẹ́ jẹ́ kí gbogbo yín tún mọ̀ ni. À ń pariwo, ẹ jẹ́ kí Yorùbá ó ṣe é, ẹ jẹ́ kí Yorùbá ó ṣe é. Ẹ jọ̀ọ́, Ọbásanjọ́ ṣe fún 8 years, ẹ jọ̀ọ́, kí ni wọ́n mú bọ̀ ń bẹ̀? Tí Tinubu bá wọlé, ẹ jọ̀ọ́, ta ni ó ṣe vice president yẹ? Ẹ jọ̀ọ́, tó bá di next 8 years, ẹ jọ̀ọ́, ta ló tún kàn?
Fúlàní náà ló tún kú o.
À ń pariwo pé èmi ló kàn, àwọn ló kàn, èmi ló kàn. Ṣé ìyẹn o kò yẹ kó yé yín ní pé a ti pín báyẹn gan ni?
Yorùbá ló kàn báyìí o, Yorùbá nation ló kàn. Yorùbá nation ló kàn.
Táfi lè sọ pé èmi ló kàn, ìwọ ló kàn, àwọn ló kàn. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan táfi mọ yan president ní orílẹ̀-èdè 419 nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí. Ilé tí foundation ẹ̀ bá ti bàjẹ́, ẹ jọ̀ọ́, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká wó. Tá a bá wó ilé yẹn la ṣe tún kọ́.
Pàápàá bẹ́ẹ̀ni.
Bọ̀ àìwó ilé yẹn, a kàn à ń pàtì ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Tó mọ sórí ẹ̀.
Ọjọ́ tí ó bá wó pa yín nulẹ̀, kò sẹ́ni tí ó sọ fún yín o.
Táyà tó ti pọ́ọ̀sì ẹ̀ paṣípàṣ tó bá máa kúrò báyìí, áyà yìí lẹ́nu.
Haúsá àti ọkọ àti ìyàwó tí wọ́n fẹ́, tí wọ́n bára wọn ṣe, ẹjọ́ tí ẹ̀ bá tún wọn ká, kí ni ó ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká yọ táyà tí ò bá da kúrò ká wa tuntun ní ìsílẹ̀ òun ní orílẹ̀-èdè Yorùbá.
Ìkan ni wọ́n para wọn. Ṣé ẹ fẹ́ jẹ́ kí Fúlàní pa wá, àbẹ́fẹ́ yẹ káwúsá pa yín ni? The best thing, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ó ń bọ̀ wá kàn yín o, bó ṣe kàn wọ́n ará Ọ̀wọ̀. Ẹ jẹ́ ká dìde nísìnyí. Àwọn tó kú lọ́wọ̀, wọ́n kú gbé ni o. Àwọn tó kú lọ́wọ́, àwọn àìmọye àwọn tó ń ṣiṣẹ́ commercial nu wọn, wọn ráyè lọ commercial mọ́ o. Gbogbo wọn inú ilẹ̀ ni wọ́n sùn sí sí o, wọ́n ti lọ sí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ agbára wálẹ̀. Ìyàtọ̀ wà nínú nation àti country o. Nation, nínú nation, àwa tí a jọ gbọ́ra wa yé, àwa tájọ lédè kan náà, àwa tájọ ronú bákan náà, àwọn náà ń gbénu nation o, gẹ́gẹ́ bí United Nations. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn o. But country, oríṣiríṣi ẹranko, èèyàn oríṣiríṣi ló ń bẹnu country. So ẹ̀yin èèyàn wa, àsìkò tí ló tó ẹja jí o. Wọ́n ní ẹ wá gba PVC, ẹ lọ́ fi ra yín jẹ̀yà. Èkìtì ń sìn, àmọ́ èèyàn tí wọ́n ti pa lórí ọ̀nà pé á dìbò, á dìbò. Ẹni ó kú, ó kú gbé ni o. Ọjọ́ ìbò, ẹ jẹ́ kí gbogbo wa wà nílé wa. Wọn ò lè wá fìbọn ká wa mọ́lé láì ṣọlẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí. Ilé tí foundation ẹ̀ ò bá ti da, ó better ká wo ká tún kọ́. Ẹ jẹ́ ká stop láti máa pàtì ẹ̀lẹ́gbẹ̀gbẹ̀ mọ́. Ẹgbẹ̀gbẹ́ ta fi ń pàtì ẹ̀ olóń kó bá wa. Ilé tó bá pàtì foundation ẹ̀, ọjọ́ tí ó bá wó pẹ́ nínú ilé, kò sẹ́ni tí ó sọ fún ẹ o. Ọjọ́ yẹn ló kàn máa ya wálẹ̀ láti ba oko yín jẹ́. ATS lọ́básanjọ́ lò àárí ojútùú ẹ o. Tinubu ló tún fẹ́ lọ sí ẹjọ́ sáré. Tinubu ó lò as vice president. Èmi Fúlàní náà ni ó lò.
Fúlàní
Tó bá lọ, tí ò bá lo Fúlàní, yóò lo Ìgbò. Ẹjọ́ other party
ọdún kan náà la sì wà àpáàsì àfẹ́ẹ̀lì àbẹ̀fọ́ kíláàsì kan náà.
other party tí wọ́n fi Àtìkù náà lẹ̀, kí l'Àtìkù náà bá fẹ́ ṣe tiẹ̀, ó náà fi Yorùbá ṣe kínní. Ọ̀ṣínbàjò lò 8 years as a vice president. Ẹjọ́ kí la rí fún bọ̀ ń bẹ̀?
Àrí bàtà ẹ̀ta lára wa. Kò sí bàtà tá a rí bọ̀.
Ẹ má jẹ́ ká fìbò tàn wá jẹ mọ́, ẹ̀yẹ èèyàn wa.
A ti gbé ẹjẹ́ ká sọ ẹjẹ́ ká sọ yìí ọmọ Yorùbá ẹ sọ yìí ìyá tá a jẹ yìí ó ti tó jẹ́ ẹjẹ́ ká wà fòpin sí i.
Ẹ má jẹ́ ká fìbò tàn wá jẹ mọ́. Ẹ dá dúró fún Yorùbá nation. Ìyà yìí ti tó gẹ́ ìtàfilẹ̀ survive.
Àbúrò ọba mi lára mọ̀ ní sẹ́yà tó jẹ́ yìí bá mi lára mọ́ ni. Ráìsì òṣèré lọ́jà, ráìsì òṣèré lọ́jà, iṣu òṣèré lọ́jà, kò sí náà kò sọ́nà ni kí lè pa.
Ìtàfilẹ̀ survive wà nílẹ̀ Yorùbá. Alóko ìtàfilẹ̀ survive wà nílẹ̀ Yorùbá. A nílẹ̀, alépo, alómi, a ní gbogbo ẹ̀. Ẹjọ́, ibo ni iná ti ń wá?
Sìmẹ́ǹtì tún wà, góòdù wà.
Ibo ni iná ti ń wá? Ṣèbí ibi omi náà lè fi fa náà. Alómi nílẹ̀ Yorùbá. Èkó ńlẹ̀ wá bẹ̀rẹ̀ alómi bẹ̀ bá àwọn Fúlàní yìí, wọ́n mọ̀ wá, wọ́n mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ jẹ́ kó rò pé wọ́n gbọ́. Wọ́n máa sọ sẹ́ńtẹ̀sì kan pé ọjà tí Fúlàní bá tà, ó máa ń lẹ́sì sí ọjà tí Yorùbá wa máa ń tà. Pé ọjà Yorùbá ló máa ń wọ́n. Ẹ jẹ́ ìsọ̀ àkọ́kọ́ fún yín, kò rí bẹ́ẹ̀ o.
Wọ́n náà tó paná.
Haúsá tó ń ta nǹkan ₦10 ní ₦5, kì í ṣe bẹ́ẹ̀ ló ti ń jẹun o. Ó ń mọ gbogbo àdúgbò yín, gbogbo agboolé yín ni wọ́n mọ̀ o. Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí á ronú sáàrin yẹn o. Wọ́n fi ẹsẹ̀ rìn, wọ́n gba gbogbo agboolé, wọ́n wọ ẹ̀yìnkùlé, wọ́n sarin, wọ́n kó bàtà, wọ́n ṣe gbogbo kínní. Wọ́n mójúlẹ̀jà àdúgbò yín ni o. Ẹ̀yin sì ní ẹ̀ nílé kọjú wọn, ẹ̀ nílé lé wọn, ẹ̀ nílé sọ̀rọ̀ sí wọn. Tí Yorùbá bá ṣe irú ẹ̀, kí lẹ rò pé ó ṣẹlẹ̀?
Kí ẹ jáde tán Ẹ máa jẹ́ kó yé wọn pa àwọn ògbówó àgbà 1,000 o.
Ẹ̀yin and àwa tá a jáde yìí, ẹ jọ̀ọ́, nítorí yẹ kí gbogbo wa mọ̀ ní wípé tólóṣèlú bá fẹ́ pè yàn, owó náà fi máa ń pè wọ́n.
Àwọn ògbówó.
Àwa tá a wà ní bíbí, kò sẹ́ni tó fowó pè wá. À ń jà fún orílẹ̀-èdè Yorùbá, à ń jà fún ọ̀la àwọn ọmọ tiwa ni. Gbogbo wa la níṣẹ́ lọ́wọ́, gbogbo wa la ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ bọ̀, a ní láti fi sílẹ̀ fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí gbogbo wa náà ẹ jẹ́ dìde, ẹ jẹ́ jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí ìyà tó jẹ Yorùbá ó ti tó gẹ́. Yorùbá Nation, Yorùbá Nation.
Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Sunday Igboho! Sunday Igboho! Sunday Igboho! Iṣẹ́ tí wọ́n tẹ̀síwájú. Bẹ́ẹ̀ni, àti lọ́pọ̀lọpọ̀, àti gbogbo ọba ládéládé, àti àwọn olóyè lóyè, àṣẹ àti ọgbọ́n bàbá wa, àwọn ìyá wa, àwọn ọ̀rẹ́ wa, àti àwọn ẹ̀gbọ́n wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Èyí lọ́jọ́ ká mọ̀ pé àwọn ọmọ tí a jíjà gbára orílẹ̀-èdè Yorùbá, tí a fẹ́ kí ilẹ̀ Yorùbá kí ó dá dúró, àwa rẹ̀ á ṣe ọmọ ọ̀tá o. A ṣe Fúlàní tó jí ẹni tó jí ni gbé, tó ń bèèrè ransom lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ni omi tí ilẹ̀ Yorùbá òun la fẹ́, òun ló jẹ wá lógún, òun la fẹ́ o. A fẹ́ ẹ̀ ní afẹ́fẹ́ amalgamation tó ti ṣe tipẹ́tipẹ́. Gbogbo ẹ̀tọ́ tó ń tọ́ wá ẹ́ wọ́n wá ní ká máa ní àwọn lókàn, wọ́n sọ di music sí wa lẹ́nu. Èmi lọ́kàn fi ti báwo?
Èmi ló kàn.
Èmi lọ́kàn fi ti báwo?
Èmi ló kàn.
Ọdún mélòó ni mi ní?
Ẹ mọ́ dáhùn.
Ọdún mélòó lọ́wọ́ ọmọ mi tí mo bí?
Ẹ mọ́ dáhùn.
Náà pariwo èmi lọ́kàn. Ẹ́ lẹ́sẹ̀ ni wọ́n máa fẹ́ àti Yorùbá nation. Lẹ́lẹ́ ni wọ́n máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o, Yorùbá Nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àní lẹ́lẹ́ ni ó máa fẹ́. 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 Àsíá o, Yorùbá Nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Yorùbá Nation.
Orílẹ̀-èdè Yorùbá.
Yorùbá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ìgbòho òun ló jẹ́ ká mọ̀ pé àwọn kan wà ní gbogbo tó máa pa wá. Wọ́n pariwo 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 gbà yẹn, wọ́n lọ́mọ ọ̀tá ni wọ́n ní jàǹdùkú ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tó ń yé wa ní ìsìn àbẹ́ òye wa pé Sunday Igboho ń ṣe jàǹdùkú, kò ń ṣe tọ́ọ̀gì, kò ń ṣe olè, kò ń ṣe àbúrọ̀bà. Àjìjà faramọ́lẹ̀ Yorùbá ni. Ẹ wò ní ìsìn, ṣé wọ́n pa wọ́n ní ìsìn àbí wọn ò pa wọ́n? Ẹ máa gbọ́ ní ìsìn gbogbo àwọn tó wà nígbà Abẹ́òkúta, gbogbo àwọn tó wà nígbà Ayétòrò, tí wọ́n ṣe ń gbé wọn, tí wọ́n gba ransom lọ́wọ́ wọn. Owó tí wọ́n ń gbà lọ́wọ́ wọn jọ́nà, wọ́n tún fi lọ́ọ́ rà bọ́ ní o. Ìbọn náà lọ́ tún gbé síta tó tún fi ń pa àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Orílẹ̀-èdè Yorùbá.
Bàbá wa Bánjí Akíntóyè, ó sọ ìtàn kan fún wa bàtà lọ sí Kútọ́nù lọ́sẹ̀ tó kọjá. Ó ní Buratai, ó ní Buratai, ó lọ gbowó wá fún Sunday Igboho. Ó ní Sunday Igboho ó sọ fún pé wọ́n ẹ̀gbẹ́ mi, àbẹ́ẹ̀rẹ́ ẹ̀gbẹ́ mi ni, kí ló wà ń bẹ̀? Ọmọ boni ní ó lọ́mọ Yorùbá. Jẹ́ kí wọ́n ta àwọn ìran Yorùbá mi, kí wọ́n tà fún ẹ̀ṣẹ̀ jẹ́ Fúlàní ni. Wọn ò lè sọ̀rọ̀. Ó dáná, ìwọ Buratai, tó bá ti lè ta àwọn Fúlàní ẹgbẹ́ tó bá lè ta fún ìran Yorùbá, òun rẹ́dì láti ṣàyè fún ẹ. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀ lọ́sẹ̀ wíwá, òun á ṣàì ṣùgbọ́n láì jẹ́ pé o lè ta àwọn ìran Fúlàní, o lè ta àwọn fún ìran Yorùbá, ó lóun ò lè ta àwọn Yorùbá fún ẹ. Ẹ̀yin àwọn ẹmọ ìyá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé èèyàn kọ́ nìyẹn ni? Wọ́n gbówó lọ fún Yorùbá, wọ́n lọ́ máa fún ní billions of naira. Wọ́n kọ́ ta ìran Yorùbá fún òun, ó sì sọ fún ó lóun ò lè ta fún wọn. Ìfẹ́ ti ìjọba tọ́mọ ẹ̀kọ́ Yorùbá máa ṣe ẹ̀rí bó ṣe ṣe, ó ní ó yá ìbọn wà lọ́wọ́ ẹ gbé sí mi lórí.
Yìí fún mi.
Buratai ò tó bẹ̀, kò tó bẹ̀, ó kù jù sí mi lórí, kò tó bẹ̀, kò
Ìbọn wà lọ́wọ́ ẹ̀, yìí sí mi lórí.
Koiki Media bring the world closer to your doorstep.
bá ẹ̀yẹ èèyàn.
A tún máa padà wá láti wá sí online.
Púpọ̀ Ìgbòho òòṣà gbòòṣà, Ìgbòho òòṣà gbòòṣà gbòòṣà gbòòṣà.
Very soon a tún máa wá sí online. Ẹ̀yin ẹ̀ tẹ́ ń bá wa ká lọ. Ẹ má bínú pé a máa pa broadcasting sábẹ́ kí a fẹ́ jẹ́ kí fóònù yẹn sinmi ni.
Ọmọ aláàbí Yorùbá ní Ìgbòho òòṣà. Bá lè padà lúrù, kò padà lúrù rárá.
Heat yẹn mú, so ó ti over heat. But a máa tún padà wá láìpẹ́ ìsìn ẹ̀yin yẹn wa.
Ìtàn àti ìtàgbọ́ yìí ẹ̀ka Sunday Ìgbòho má ní kàn ó.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ṣé.
Tàbí ìpàdé yìí ẹ̀ka o.
Òṣè Yorùbá ń bẹ̀rẹ̀.
Ẹnu tírélà. Bàbá Akíntóyè, bàbá o. Ẹni bá ní kò ní rẹ̀, akutu ẹ, akutu ẹ kó sẹ́nu tírélà. Àtúntí bàbá kan, bàbá kan, bàbá kan tá a ti wá ní bá a ṣe ní bàbá náà la tún níyà. Tani màmá ọ̀yà ni?
Onítìrí.
Onítìrí MKO Abíọ́lá. Onítìrí MKO Abíọ́lá. Ẹ̀sọ́ Onítìrí MKO Abíọ́lá. Màmá Onítìrí MKO Abíọ́lá.
Onítìrí MKO Abíọ́lá.
Ọmọ òòrùn. Ọmọ òòrùn. Ẹni bá ní kò ní rẹ̀. Akutu ẹ̀kọ́ sẹ́nu tírélà. Our mommy MKO Onitiri Modupe MKO Abiola. She's the one that has been working hard behind the scene. A lot of efforts are going on behind the scene. The petition is not probably. She will not achieve the aim of achieving the marvelous man. But she is making every effort to make sure that we are not going back. We have determined to take our land back. That we are determined to make sure we disperse the enemy that want to scuttle our agitation, our effort for our self-determination. Thank you everybody for coming out today, the 10th of June. And you know, 10th of June was a remarkable day in 1993 when Chief MKO Abiola, who won the freest election, and the election was annulled and scuttled. So that is what has taken us back to where we are now.
Ẹ ra káàpù tẹ́ fi dàbí èmi báyìí ẹ́.
So we pray that Almighty God, who has been backing up, who has been our pillar of support,
Ṣé ẹ̀ ń ta flag wa? Èló ni?
Ẹ̀ ten pound sílẹ̀ 10.
he will take us to
Sílé 10 lọ́hùn lọ́hùn.
Ọ̀ kò pọ̀ ló wà ní ti sílẹ̀ 10.
the gates of
Owó Yorùbá sílẹ̀ 10, ẹ mọ̀ pé owó kékeré ni.
Ẹ owó Yorùbá.
Owó Yorùbá máa ju pounds lọ tó bá yáṣẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Ó wà lágbára Ọlọ́run.
Kẹ́ ẹ ti rọra fi sí bíbá yìí sí i. Ẹ mọ̀ ẹ̀yẹn báyìí fi sí pápápá.
Ẹ má ti fi sí o.
Ẹ ṣe ń fídíò ara yín bẹ́ẹ̀.
Irọ́ nǹkan mọ́ fídíò ni.
Ó ti jù báyìí.
Láti sọ fún gbogbo yín pé thank you for coming out. And we are waiting for the rest of the people. Àdódà wọn tó kù wá so that a lè march round. But gbogbo àwọn
Ṣé àlàáfíà ni?
Adúgbò sà.
Mo yí lọ bí iṣẹ́ o.
Ẹ mi ti ẹ̀rẹ́ sí lẹ́nu.
Ẹ jẹ́ ká fúnra wa ní àtàwọn gbogbo àwọn tá jáde. Àbínú yóò dùpẹ́ jáde lénìí ni.
Sílẹ̀ 10, sílẹ̀ 10, sílẹ̀ 10, sílẹ̀ 10, pọ́n ok, pọ́n 5, pọ́n 5, ẹ 10 pound péré náà ni.
Ṣé inú yóò dùn ni? Díẹ̀ díẹ̀. Ẹlẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ẹ ní pẹ̀lú mi o, ẹ.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Ṣé ẹ̀gbọ́n kí nìkan mo láìpẹ́ orin yẹn débi pé máa ń gbọ́ pẹ̀lú inú mi máa ń dùn. But ẹ bá mi kọ́ dáadáa, mo fẹ́ ká kọ́ sọ́jà tí fún ìgbà máa jọ́ sí bí àwọn ayọ̀ ni. Tó ti rẹ̀ yìí ni.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Ṣẹ́rí nǹkan tí inú mi máa ń dùn sí ni pé tí bá rí àwọn màmá wa tó jáde tó wá bá wa ṣe rálì, inú mi máa ń dùn. Ẹ̀mọ́ ní títí mi ṣe máa ń dùn. Àwọn generation wọn ló gbádùn Nàìjíríà. Àwa táwa bí ìyà la wá jẹ. Àwa ní ìyà yẹn ti tó, àwọn náà fẹ́ gbádùn ẹ̀.
Ìyàtọ̀ náà tó
Ilé láti fẹ́ ní jẹ, láti fẹ́ ní Yorùbá nation. Yorùbá nation! Yorùbá nation! Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé ẹ̀kọ́ sí pé a pè ní jáde. Ẹ ti kábíyèsí méjì o. Hello, hello, Mr. Koiki. Kúnlẹ̀ kọ́kọ́ wọ ẹ sókè. Ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo pé Pè yẹn jáde, ẹ máa fún wa ní sọ wákàtí kan wọ́n náà wọ́n wá ẹ máa ṣẹ́ wa tó kù. Ẹ mọ̀ pé lè kọ́ màá ní wọ́n. Nítorí pé gbogbo wa máa rìn lọ, a máa lọ sí ọba fẹ́ẹ̀, a máa walk round lọ sí ẹ́mbáàsì burúkú yẹn, àá lọ fún sílẹ̀ fún wọn bẹ̀. Àwọn míì wá fún gbáradì fún wa, àwọn náà ti fẹ́ ṣe nǹkan tó ní ṣe. But fún ìgbà díẹ̀ bíi 30 minutes time.
Tó máa di crime scene, crime scene.
Ẹ jẹ́ ká sì ní sùúrù fún yẹn náà. Àwọn àmọ̀pọ̀ àmọ̀ pé àwọn Fúlàní àmọ̀pọ̀ ní wá lára. Wọ́n lè ti sọ pé anybody tó bá gbé ní Europe tó bá sọ pé Nàìjíríà wà òkè, onítọ̀hún ṣe kí ni, ó lárùn ọpọlọ. Anybody tó bá gbé ní Europe tó bá ní Nàìjíríà wà òkè, ṣé kó rí bẹ́ẹ̀ sọ pé onítọ̀hún ó lárùn ọpọlọ. Àwọn táàdé lárùn ọpọlọ bá wà bí à ń ṣiṣẹ́ tó yẹ ká ṣe. Àárín ìrà ní in the next 30 minutes. Gbogbo àtàwọn fẹ́ mú mi a lè lọ mú mi. But ẹ ń ṣe bá àti orin, ẹ ṣe bá àti kọrin. Ẹ jẹ́ ká lọ jókòó, ká ní sinmi, ká ní sùúrù díẹ̀ sí i. So that a máa lọ bó ṣe lọ, ẹ ṣe gan. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Now, once again, I want to announce to people who are around, who are watching what is happening here, that we are not just here for celebration, we are here to declare that we are Yoruba people from the western part of Nigeria. And we are here to tell the world that we are here to declare our freedom from Nigeria. And the people